Praise God. Let us be in the mode of worship.
Hallelujah.
Tó tó o bàbá, èmi á sọ títóbi rẹ̀. Àìkàkà tán lórúkọ rẹ̀. Ta ló lè bá ojú orúkọ kò sí? Ìwọ ló lórúkọ àìkàkà tán. Kábíyèsí rẹ̀ bàbá. Kábíyèsí rẹ̀ Elédùmarè, ọba tó kọjá láàrin odò láì farabomi. Olókìkí ọjọ́, olókìkí ìmọ́lẹ̀, aláàfin ọ̀run. Tí n bá ní ìkẹ́ Ọlọ́run, olórúkọ ẹgbàágbèje ni. Tí n bá ní a apani, ajíni, aṣáájú ogun lálọ, agbẹ̀yìn ogun lábọ̀, àìkú, àìsá, àìdìbàjẹ́, kábíyèsí rẹ̀. Ọlọ́run ìwọ lọ́ba. Tí n bá níbí bàbá, bàbá tó bá lórí ohun gbogbo, baálẹ̀ ayé, baálẹ̀ òde ọ̀run, borí borí ayé o. Kábíyèsí rẹ̀. Ọlọ́run ìwọ lọ́ba. Tí n bá ní dí dágbádá fẹ́ni tí kò wọnú aṣọ, àbùbá fẹ́ni tí kò wọnú ẹ̀wù, Ọlọ́run ìwọ lọ́ba. Tí n bá ní e, èmi ni elétùlùkára bí ajere, ìmọ̀ tó tojú oṣó bomi tó gbóná, erin ńlá kàtàbú, erin ńlá tí ń kẹ́yìn ìgbàlẹ̀. Kábíyèsí rẹ̀. Ọlọ́run ìwọ lọ́ba. Tí n bá ní ẹ, ẹni ńlá ní Ísírẹ́lì, ẹ wá wọ̀bà tó jọba lọ, ẹ̀fúùfù lẹ̀tọ̀ tó da yé láàmú, kábíyèsí rẹ̀. Ọlọ́run ìwọ lọ́ba. Ibi tí mo gbà kọjá, àwọn kan gbàbẹ̀ sọdá. Oúnjẹ tó mára mi dán làwọn kan jẹ tẹ̀mí bọ́. Ohun gbogbo tó jẹ́ bàbàrà fún wọn ló fi ṣèrọ̀rùn fẹ́mi, torí mo ra àánú gbà ní. Kò sóògùn yé ó ti kú. Kò sóògùn á níbo ló ń lọ. Kò sóògùn káwọ́ lérí fẹsẹ̀ dánlẹ̀ o. Ẹ má ṣe o bàbá. Kò sóògùn yé ó ti kú. Kò sóògùn á níbo ló ń lọ. Kò sóògùn káwọ́ lérí fẹsẹ̀ jọlẹ̀ o. Ẹ má ṣe o bàbá. Ẹ ṣe àyè ọpẹ́ yọ o. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Mo dúpẹ́ àyè ọpẹ́ yọ o. Ẹ ṣé o. Àyè ọpẹ́ padà yọ.
Bí mo gúnyán tó fẹ́lẹ́, bí mo roka tó yí tó dára, bí mo tún sebẹ̀, Gẹ̀gẹ̀, máa bẹ̀rẹ̀ gbé gẹ̀gẹ̀, máa máa gbé gẹ̀gẹ̀,